Etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbábọ̀. Àwọn lọ́kọláya tẹ́ ń wò yìí ni wọ́n jẹ́ lọ́kọláya tí wọ́n fi ìtàn balẹ̀, tí orúkọ wọn sì wọnú ìwé ìtàn àwọn tó balẹ̀ lápá, ìyẹn Guinness World Record, fún lọ́kọláya tí wọ́n jẹ ètè tó sì pẹ́ jù lórí ilẹ̀ èèpẹ̀ jákèjádò àgbáyé, ìyẹn tí wọ́n jẹ fún wákàtí 68 àti ìṣẹ́jú 35, 58 hours and 35 minutes ni wọ́n fi jẹ ètè ní oṣù kejì ọdún 2013. Orúkọ àwọn lọ́kọláya ọmọ ilẹ̀ Thailand náà ní Ekachai àti Laksana Tiranarat, tí ó jẹ́ pé wọ́n jẹ ètè ara wọn fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, wákàtí 68 àti ìṣẹ́jú 35, èyí tó wáyé tó sì wọnú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́ nípa ìtàn náà, àmọ́ tuntun tó ń jẹyọ báyìí ni pé wọ́n ti pín ya o, wọ́n láwọn ti pín gàrí, àwọn ti já okùn ìgbéyàwó wọn pàtì, wọ́n ti tú yìgì. Gẹ́gẹ́ bó ṣe di mímọ̀ ńgbà tó ń bóníròyìn BBC sọ̀rọ̀, gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìròyìn, Ekachai sọ̀rọ̀ nípa òpin ìgbéyàwó àwọn lọ́kọláya náà pẹ̀lú bó ṣe sọ pé ó jẹ́ nǹkan àmúyangàn pẹ̀lú bí wọ́n ṣe kọ ìtàn papọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ó ní ó jẹ́ nǹkan àmúyangàn, ó sì jẹ́ nǹkan mánigbàgbé ní ilé ayé tá a wá yìí pé a jọ gbé papọ̀, a sì jọ fi ìtàn balẹ̀ papọ̀. Mò ń gbìyànjú láti rántí àwọn nǹkan mánigbàgbé tó ṣẹlẹ̀ nígbà náà tá a ṣe papọ̀ gẹ́gẹ́ bí lọ́kọláya, tá a fi jọ fi ìtàn balẹ̀. Àwọn lọ́kọláya yìí ni wọ́n kọ́kọ́ fi ìtàn balẹ̀ fún ìgbà àkọ́kọ́ ní ọdún 2011. 2011 yìí ni wọ́n kọ́kọ́ jẹ ètè ara wọn fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, ìyẹn lọ fún wákàtí 46 àti ìṣẹ́jú 24, 46 hours 24 minutes nígbà náà, lásìkò tí àwọn míì náà fi gagbága pẹ̀lú wọn pé àá fìtàn balẹ̀, àá tayín yọ pẹ̀lú aláǹjẹ̀tẹ̀ àjètè, kó tó di pé wọ́n padà wá fò tí wọ́n bẹ́jọ́ lórí nípa èyí tí wọ́n ṣe kẹ́yìn. Àmọ́ ohun tó ń jẹ́ ìròyìn báyìí ni pé wọ́n ti túká o. Kí ni èrò tiyín, lérò tiyín nípa ohun tó ṣẹlẹ̀ sí àwọn lọ́kọláya olùjẹ́ ètè fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tó sì pẹ́ jù lágbàáyé náà? Ẹ ṣé o.